Guys, guys, ó dẹ́ kó fọ́ ìsìnkú o.
Bright! Bright! Bright, jáde o, ó dà pé wọ́n ti pààyàn síwájú ilé ẹ o. Bright, they don keep person for front of your house. Bright!
Uncle. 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 Kí ló ṣe yín? Ẹ dìde. Ah, ibo lọ, ah, báwo lẹ ṣe débi sẹ́? Hello? Uncle. Ẹ dìde náà, ẹ dìde, kí ló dé tẹ̀ ṣe báyìí? Ó yá, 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 dìde, dìde, dìde. Ah, ẹ wo, ara yín yìí o. Ẹ?
Right.
Ẹ?
Báwo ló ṣe?
Èmi ò gbọ́ bí ti ẹ̀ wọ́n èèyàn kan kàn pè mí jáde nílé pé èèyàn kan gbé èèyàn kan síbi bíbá.
Èèyàn olóògbé jáde. Báwo ló ṣe?
Àbámu yẹn ṣe kí ni?
Ah, ó ti pààyàn.
Kí lẹ̀ ń sọ? Ó yẹ dìde, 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 dìde.
Right. Right.
Ẹ?
Ó ti pààyàn.
Pààyàn kẹ̀.
Ó ti pààyàn.
Pààyàn, èmi ò mọ bó ṣe dé mi o.
Aládùúgbò.
Ẹ kí lẹ̀ ń pariwo ṣé má kó bá mi náà, kí ni gbogbo eléyìí náà? A ní mi ò mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe dé mi, mò ń try láti help her out kan.
Kò bí mọ́.
Hello sir.
Aládùúgbò.
Hello sir.
Aládùúgbò.
Uncle.
Aládùúgbò.
Hello sir.
Á dà fún. Á dà fún.
Ah, irú àkóbá ò lélẹ̀.
Right. Gbé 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 gbé.
No, ẹ jẹ́ kí n explain nǹkan tó ṣẹlẹ̀ náà.
Aládùúgbò.
Bí ìbọn bó ṣe débí, èèyàn kan kan wíńdò.
Ẹ jẹ́ gbé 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 gbé.
Ẹ ṣe lómi ẹ bá mi sí.
Ah, Bídèmí, kí ló dé? What's wrong?
Daddy, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Bright?
Bright, boy, ritualist.
He's not a ritualist.
Ah, ó dà, kí lọ́lọ́pàá mú fún?
Murder.
Ah,
Àmọ́ Daddy, mo mọ Bright. Bright ò lè pààyàn.
really?
Not to talk of pé kó pààyàn.
Ah, àwọn tó máa ń look bí wọ́n lè pààyàn yẹn, wọ́n máa pa ogunlọ́gọ̀ àwọn èèyàn, ìgbà yẹn ló máa dáríwó.
Wọ́n frame ẹ̀ ni.
Those who look like innocent are not guilty jù. I'm telling you from experience. Hmm?
Daddy, ẹ jọ̀ọ́,
No, kí n ṣe kí ni?
ẹ bá mi lo ipò yín kẹ́ fi ràn án lọ́wọ́.
Ha, èmi odidi senator of the Federal Republic. Náà mi lè ṣe yẹn. Àwa ń gbófinró ni, àwa là ń ṣe òfin. So I cannot be seen to be breaking the law láti help boy ọlọ́ṣà kan, ọmọ akúṣẹ̀ kan tí kò. Ah, what's your problem? Listen, mi ì fẹ́ rí ẹ lọ́dọ̀ boy yẹn mọ́, okay? Mi ì fẹ́ rí ẹ lọ́dọ̀ boy yẹn mọ́.
But Daddy,
No, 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 don't bother daddy me. Ah, kí ló ṣe ẹ́? Ìbò tí ní boyfriend mi.
but Daddy.
Mi ì fẹ́ káwọn kan nu paper more about my daughter going to see a criminal and a kíni. Mi ì fẹ́ rí o. Ṣàkó ti ní boyfriend mi. Àbí what's wrong with you? Ó ti ní boyfriend mi náà, yẹn níṣẹ́ lọ́wọ́, lówó lọ́wọ́, and he's doing well. Ó dẹ̀ love ẹ. Ẹ́ wo mí, wo mí. Olówó ń ṣọ̀rẹ́ olówó.
Eré kí ni ajá ń bẹ́kùn ṣe ná? Irú eré wo ni olóńgbò fẹ́ máa bá ẹran tó wà ní orí òrùlé ṣe? Kí ló kan òkété pẹ̀lú pàkúté? Kò yé mi.
Bóyá nítorí pé àwọn méjèèjì orúkọ wọn téèté ló parí ẹ̀, wọn náà gbọ́ onípàkúté onókété. But ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ọmọ tàbá kọ́ tàbí ta kọ́ tó wá fẹ́ràn láti gbẹ̀kọ́, irú ọmọ náà ìta ló ti ń kọ́ ọmọ náà lọ́gbọ́n. Yeah.
Aṣọ tí ò bá yẹ nígbà ṣé ló máa ń pẹ́ lé o? Táṣọ bá dẹ̀ ti pẹ́ lé, kí ló máa ń ṣe? Ó máa ń run lé ni. So for me, mo fi pé Bright got nǹkan tó deserve.
Jọ, ṣé kò mẹ́ni tó ń bá fà ni? Ṣé kò mọ̀ ni? Èmi Gabriel Olúṣọlá Williams, ọmọ Honourable Williams. Despite the fact pé Popsi mi is late, he was still the fucking executive governor of this state, man.
Wọ́n sọ fún ni kò mọ nínà. Wọ́n ní pé kò sí bí adìyẹ ṣe lè mọ́ fòtò, kò lè láíláí fò tẹ̀yẹ. Ó tẹ̀ tí wàá parí ọ̀rọ̀. Wọ́n ní òkúta Tó bá fẹ́ máa bá erin figagbága.
Ó máa fọ́ pátápátá porogodo ni. Ah, ẹni tí ò mọ̀ ọba, òun ló ń fọba wíjọ. Ẹ wo ẹ̀yin guys, ṣe rí ọ̀rọ̀ Bright, mi fẹ́ ká gbà bí ẹni gbàgbà ọtí. Bright ò ń ṣèyàn tó yẹ kó máa waste time wa. Ní tèmi o, ohun tó deserve lọ ti gbà rẹ̀.
Ìlú ètò wa yìí kò lè bọ́ ń bẹ̀. Láíláí. Ó bọ́ tì.
Nǹkan tó ń yà mí lẹ́nu gan nìyẹn. I mean, look at how that guy was claiming pé òun mọ̀ ẹ́ rí. I mean, ó tún sọ pé ilé babaláwo lẹ ti pàdé. Imagine.
My fear is that gbogbo proof pátápátá ló fi hàn pé bọ̀dá mi mọ̀ nípa ẹ̀. Alákọ̀ọ́kọ́, wọ́n rí fingerprint wọn lára ọ̀bẹ. Ẹlẹ́ẹ̀kejì, lára ẹni tó kú gangan. Then a witness ṣẹ̀ṣẹ̀ wá yọjú wípé òun mọ̀ wọ́n rí nílé babaláwo. It's just getting complicated by the day.
Mummy ńkọ́?
Her health is really falling. Láti ìgbà tí case yín ti bẹ̀rẹ̀ ní wọn ò tí lè jẹun dáadáa. Láti rìn gan-an wọn ò lè rìn dáadáa.
Ẹ wò, ẹ má dá lóhùn. It's normal for a parent to feel like that. Kò ń ṣe pé bẹ́yẹn náà ni health wọn ṣe bad tó. Besides, ara wọn ti ń yá, wọ́n kàn sick díẹ̀ ni and then she's getting better.
Wo Bright, wọ́n má worry ní tiẹ̀. At least for now, wọ́n gba treatment tá a lè fún wọn within our own capability. And mo mọ̀ pé lágbára Ọlọ́run, you'll soon be out of here.
Láti bí oṣù 2 àtọ̀sẹ̀ 3 tí mo ti wà níbí, mi ò padà fojú mi kan Bídèmí mọ́. Kò padà wá wò mí mọ́. Is everything okay?
That's girls for you.
Brawale, don't talk like that. There are still some good girls out there, very supportive and decent girls that will stand by their man regardless of the situation. Ó máa ṣe for better or worse. So, kò mí pé gbogbo obìnrin ló bad o.
Well, not in this Bidemi girl's case. I've told Bright, mo ti sọ fún un. Mo ní this girl is not in your class. She is not a girl that will stay with you forever. Wo nísìn, for about 3 months, kò tí ì wá yọjú ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, sọ fún mi, irú ìfẹ́ wo nìyẹn?
Nǹkan kan tó dá mi lójú ni pé mo mọ ẹni tí mo ní. I'm sure something is wrong somewhere. Ó má tiẹ̀ ti jẹ́ pé mo ti lọ ṣe rẹ̀ léṣe àbò tí ń ṣàárẹ̀. I know her too well. She can't live without me. I know her.
Mami, don't say that. We all can live without each other or one another.
Oh.
See, èèyàn lèèyàn máa máa jẹ́ ẹ̀. A kì í ṣọlọ́run, a dẹ̀ lè ṣọlọ́run láéláé.
You see, love, ọ̀rọ̀ ìfẹ́ yẹn, I mean, I don't believe in all of those things. Yorí, fake love ló pọ̀ jù ń gbòòrò sí. In fact, ó pọ̀ ju tiger generator lọ.
Wálé. Ọlá. Àríkẹ́.
Tó.
I need your favor.
Okay.
Ẹ bá mi wá Bídèmí lọ. I need you to check on her.
Okay. Màá bá ẹ check on her.
I was very sick nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Níṣẹ́ ló dàbí pé kí n para mi. The last thing tí màá tiẹ̀ believe ní ayé yìí ni wípé Bright of all people máa pààyàn nítorí owó.
Mo ò tí believe kan tó ń bọ̀ yẹn ṣe. I mean, he looks so innocent. Ẹni tó jẹ́ pé ibi tí a bá fẹ́ lọ́mọ ìṣọ́ ẹ̀ṣọ́ ló máa ń ṣọ́.
Wait, kí ló ṣẹlẹ̀ gangan?
Baby girl, kò sí nǹkan tó kù ṣẹlẹ̀. Bọ̀bọ́ yẹn mo ti sọ fún yín pé I never shop mi. Má bínú boyfriend mi. But I told you guys, he looks very innocent, but he's a very desperate guy.
I don't know what you hate about this boy. What exactly do you have against him? No, kí ni problem ẹ? O kò hate boy unnecessarily.
Ṣé ò ní má bínú àbúrò Bright? Baby girl, wo mi. See, jokes apart, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, but don't you think it's high time he moved on?
Well, I think so.
Ẹ̀yin girls, move on tẹ́ sọ yìí ló tún jẹ́ kí n rántí nǹkan.
Kí ni?
Doctor, so kí ni condition ọmọ mi báyìí?
Honourable, ẹ ní láti calm down. Àti pé ọpẹ́ ló yẹ ká máa dá lọ́wọ́ Ọlọ́run. Accident tó ṣẹlẹ̀ yìí, accident tó mú ẹ̀mí lọ ni. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, ọpẹ́ ọpẹ́ ni ká máa dá fún Ọlọ́run.
But ṣó ti stabilize? I need to see my son.
Honourable, ṣe condition ọmọ yìí wà very critical.
Oh.
Ṣùgbọ́n kò sí nǹkan tí Ọlọ́run tí ò lè ṣe. Àwọn doctor kan gbìyànjú ni.
Can I see him now?
Yeah, definitely. Ẹ jẹ́ á lọ. Honourable, mo ti ní kẹ́ má sunkún. Like I said earlier, God loves him. We still have him. This as in, this is a big opportunity for us. The accident was very fatal, and we still have your son. Let's just give thanks to God.
So kí ló kàn báyìí, doctor? Kí ló máa ṣe báyìí? He's my only son. Kò gbọ́dọ̀ kú o.
Honourable, though I hate to tell you this, but ṣé condition tọmọ yìí wà is very critical. I've consulted the hospital we use in India. So, to make our arrangement here, but we need to talk. She gets because brain damage, stroke.
No, just cut all these terms. I don't want them.
I'm sorry.
Kí la máa ṣe?
Okay.
I can't afford to lose him.
No, you can't.
He's my only son.
You understand?
He's my only child. Help me.
Honorable ẹ ní sùúrù, calm down. Ṣé mo kọ́ tẹ́ máa ṣe fún mi nísìnyí? Ẹ já lọ sínú ọ́fíìsì. We'll talk about it.
Oh, Gabriel.
Honorable, calm down, calm down. Kò sí kó tó máa ṣe ọmọ yín.
Gabriel. Oh, God. Gabriel. You make sure nobody comes in here. Just
It's fine.
oh God, Gabriel.
To exist in life. I'm telling you, then you can.
Yẹ́misí!
Will you marry me, please?
Say yes already. Say yes, Say
Just say yes. Yes, just say yes. Wow.
Say yes already. Say yes. Say yes.
Love you so much. Love you so.
Ọlọ́run á fún yín lálàáfíà. Wọ́n dẹ̀ máa release brother mi soon, ẹ má worry.
Ṣé ọkọ mi, gbogbo yín lẹ máa ṣoríire, mi ní fi yín ṣàwàtì. Wálé ọkọ mi,
Ma.
ò ṣe okú àdúrótì. Lágbára Ọlọ́run ò ní firú eléyìí gbà lọ́wọ́ wa.
Àmín mọ́mì, ṣùgbọ́n ẹ̀yin ní kẹ́ ẹ ṣara gírí. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Bright máa kúrò ní remand tó wà yẹn.
Mo gbọ́ nǹkan tó sọ Wálé, àmọ́ kí ni Ṣọlá ṣe fẹ́ kúrò nínú wàhálà tó wà yìí? Nígbà tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ báyìí ló ń takò ọmọ mi, ọmọ tí mo bí, tí mo tọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọmọ mi ò lè dá ẹdìyẹ pa débi tó máa pa èèyàn. Ẹ wá ní ó máa bọ́ nínú wàhálà tó wà yìí, kí ló ṣe fẹ́ bọ́?
Ẹ mọ́mì, ẹ̀yin náà lẹ máa ń sọ fẹ́mi àti Bright pé kò sí nǹkan tàdúrà ṣe tì. Ṣe rí nírú situation báyìí, àdúrà ní ká ṣáà máa gbà, lókù ká máa gbà. Mo dẹ̀ mọ̀ pé níwọ̀nba ìgbà tí Ọlọ́run ṣì wà lókè, something will happen.
Rawale, something will happen. Abẹ́ ti gbàgbé nǹkan tí lọ́ọ̀yà sọ fún wa ni.
Mi ìgbàgbé nǹkan tí lọ́ọ̀yà sọ. But you see, right now, Bright only needs God's grace at this moment.
Òótọ́ ló sọ, oore ọ̀fẹ́ pọ̀ rẹpẹtẹ ni. Ọlọ́run lòun máa ṣàánú fáwọn tóun máa ṣàánú fún. Kí ẹlẹ́dàá mi kó jọ, kó bá mi ṣàánú Ṣọlá, kó bọ́ kúrò nínú wàhálà tó wà yìí ni.
Mọ́mì, ní Sunday school wa, wọ́n máa ń sọ fún mi pé ẹni tó bá ti fẹ́ràn Ọlọ́run, gbogbo nǹkan tó bá ṣe, ó máa ń nídìí. Ẹ má worry, gbogbo ẹ máa okay.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ káàsán, sir.
Hey girls, how are you?
Fine, sir.
Pẹ̀lẹ́, ah, ah, Zainab, how are you?
Fine, sir.
Pẹ̀lẹ́.
Hi, Daddy.
Hello, love.
Reserve the best for the last.
How are you?
Fine, thank you.
Ah, ah.
Mo ti lọ wò yín nílé, mo mọ̀ pé ẹ̀sìn lẹ̀ pé bíbá ẹ̀ ni màá wà.
Oh yes, bí mo wà.
Daddy ní káwọn wá ṣayé díẹ̀.
No, mo ti ń ṣiṣẹ́ ni náà, mo ń ṣiṣẹ́ ni.
Ó dà, sir.
Nígbà wo ni ìwọ dé láti Kenya?
Bá ṣe ń dènà làṣẹ wá kí n.
Bẹ́ẹ̀ ṣe gbogbo ìjọ lọ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Daddy, guess what?
What?
Ta-da!
Ah, ah.
Yes.
Engagement ring ni.
Yes, Daddy.
Oh, nǹkan tí Tádé lọ ṣe ni. Ìwọ lè invite mi.
Kò sọ fún mi.
Ah, Daddy ó sọ fún yín náà. Mo wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, but ẹni àwọn legislative meeting kan, that's why you can't make it.
Yẹ́misí, ó ti tún gbé ṣìnà ẹ̀ débi báyìí, má dọ́dọ̀ daddy mi o.
Yes, now, mo kẹ́ mi ní event planner.
Níranù. Daddy, Tádé ò kò propose sí mi o. Ó tún fly àwọn ọ̀rẹ́ mi over.
Daddy, I gan wà surprised bá ṣe rí nìyẹn o.
Ẹ̀yin gan lẹ lọ gbádùn. That's good, that's good. Nǹkan tí mo expect náà ni.
So in few months time, I'll be nice.
Yeah. No, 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 èmi ni màá fún yín date o.
Èmi tẹ̀ ti wà in charge of aṣọ ẹbí báyìí, so ẹ fìyẹn lẹ̀ fẹ́ mi.
Ah, mo jẹ́rìí ẹ̀ náà, mo jẹ́rìí.
Èmi náà lè wà in charge of catering. Tẹ́ bá ra àwọn caterers tó máa wá lọ́jọ́ yẹn.
Ok, ẹ ṣáà máa ṣe tí èmi ni máa fún yín date ṣá.
Kò sí problem.
Kò sọ fún Tádé o.
Àti ready.
Ah, that's good. Kó dẹ̀ sọ fún kó gbé champagne mi wá.
Ó tẹ̀ tí ní ó ń bọ̀ nírọ̀lẹ́ yìí. Bàbá ìyàwó.
Nísùúrù dájú, èwo lẹ́ mú yìí?
No, ẹ ṣé lè rẹ mú funfun ni? Wọ́n máa bá mi tap ẹ̀.
Ṣọ́ lè bá wa náà tá a pẹ̀?
Ah no, ẹ wọlé lọ, ẹ wọlé lọ. Ẹ jẹ́ kí n parí iṣẹ́ mi.
All right, sir.
Ẹ màá rí inú ilé. Màá rí inú ilé. Ok lọ. Ok o.
Ah. Yeah. Bro. Ah, you have to take heart. Torí gbogbo nǹkan tí mo fẹ́ kó o máa rò sí ni bó ṣe máa kúrò ní remand tó wà ẹ́. Bídèmí is not meant to be yours.
Whoa!
Is Therefore shall a man leave his father and mother and hold fast to his wife to become one flesh. I now pronounce you husband and wife. You may now kiss.
Okay. It's okay, oh, it's okay. Wait till you get home. It's okay. Wait till you get home. Oh my goodness.
Abídèmí,
Tadimi,
I'm glad you're finally mine.
I'm super excited to be called your own.
I promise to make you happy till eternity, trust me.
Are you sure?
I'm double sure, darling.
Thank you, baby. I trust you.
Ìwọ ni ìdùnnú mi, ìwọ láyọ̀ mi, ìwọ ni gbogbo nǹkan tí mo fẹ́ nígbèésí ayé mi. You're a perfect gift from the Almighty to me. Honestly. Thank you for coming into my life.
Tadimi,
Thank you.
thank you so much.
Thank you, Lord.
Thank you for finding me worthy to be called your wife.
Oh, you deserve it, darling.
See, I can't even imagine what life would be without you there.
Right.
Yes, Mama.
Ìwọ ni ìdùnnú mi. Láìsí ìwọ kò lè sí èmi. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé mi. Láìsí ìwọ, inú òkùnkùn ni mo máa wà. I'm sure you know that a lady without a true lover is like a flower without sunshine. You are my sunshine.
Wow. You can má tàn ẹ́. Most times, mi kì í mọ bó ṣe máa ń ṣe mí. Tó bá sí nínú ayé mi, ó dá mi lójú mo máa ní problem.
You are my everything. In fact, tí bá rẹ́ni tó lówó jù láyé yìí gan-an tó bá dẹnu ìfẹ́ kan mi, mi ò lè gbà torí pé mi ò lè nífẹ̀ẹ́ èèyàn mi bí mo ṣe nífẹ̀ẹ́. I love you so much.
I love you too. See, tá a bá wò dáadáa, èmi ò níṣòro. Fún èmi, èkùrọ́ lalábàákú ẹ̀wẹ̀ mi àti ẹni. Àmọ́ ìwọ gan-an ló jẹ́ kí n máa bẹ̀rù pé kó má fi àárọ̀ kan jí kó dẹ̀ dédé kọjú mi sórun alẹ́. That's what I'm scared of.
Bí iná bá ń jó, èmi á tẹ̀lé ẹ. Bí òòrùn bá ń ràn, mo máa tẹ̀lé ẹ. Bí òjò bá ń rọ̀, èmi Abídèmí Adélékè mi ò ní fi ìwọ Agúnbíadé Bright lẹ̀.
Same here. I will be here forever.
Me too. I love you.
I love you too. Thank you.
Thank you, love.
Ṣé ọkọ Olúwa ṣe.
Mommy, ẹ ra wa.
Welcome.
How are you? Hope you're good, yeah.
Thank God you're here.
Fantastic, yeah.
Ariwo yín ni mọ́mì ti pariwo látàárọ̀, bó ṣe jí báyìí.
Uh-uh.
Níbo lẹ wà àgbà wo lẹ máa dé ló ń sọ látàárọ̀?
Okay.
Ẹ wo, Rawálé ti dé.
Mommy, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Mo láwọn nǹkan tí mo sáré lọ ṣe lọ́fíìsì mi. But bí Bọ́lá ṣe pè mí pé ẹ ti dìde rìn. Inú mi dùn gan-an. Àti pé ó tún sọ pé ẹ tún ti ń sọ̀rọ̀. I was very excited. Inú mi dùn gidi gan.
Wọ́n tún ti jẹun gan sẹ́.
Fantastic, fantastic.
Ó ṣé, mo dúpẹ́. Wọ́n ti dìde sọ̀rọ̀, wọ́n ti rìn. Kí ni mo fẹ́ ṣe?
Wọ́n ṣáà ti sọ Ṣọlá sẹ́wọ̀n gbére báyìí, àbí?
Mọ́mì, kò rí bẹ́ẹ̀. Ẹ ṣe rí ẹ, mo fẹ́ kẹ́ mọ̀ pé a ṣì máa fight for judgement yẹn. Èmi fẹ́ kẹ́ rí bẹ́ẹ̀. Ẹ́.
Ó ṣe, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ ní Wálé. O kú àdúró tì mí. Irú ọ̀rẹ́ bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Ọ̀rẹ́ tó dúró ti ọ̀rẹ́, ó ṣojú, ó tún ṣẹ̀yìn. Mo kí ẹ o, ó ṣe, mo dúpẹ́.
Mọ́mì,
Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san rẹ̀.
mo ti sọ fún yín kẹ́ ẹ yé dúpẹ́ lọ́wọ́ mi mọ́ o. Ẹ mọ̀ pé bí ọmọ ni èmi náà jẹ́ sí yín. Ẹ́, in fact, tó bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ bí mi, bí ọmọ lẹ ṣe mú mi.
Gbogbo nǹkan tí mo ní, Wálé, mo pàdánù ẹ̀ láàárín ọdún kan.
Ah, ah, mummy, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Èmi àti Àríkẹ́ ṣì wà ń bí báyìí. A máa dirú, a máa dìgbà fún yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ẹ máa ṣoríire. Ẹ déèyàn pàtàkì láwùjọ. Ẹ ṣe é fi yangàn láwùjọ. Ẹ ní sọnù bí òkò. Wálé, oore kan ni mo fẹ́ kó ṣe fún mi. Sórí àwọn ọmọ mi méjèèjì, mo fà wọ́n lé ẹ lọ́wọ́. Gbogbo ọ̀nà tó bá ti lè gbà láti pé káwọn méjèèjì kí wọ́n kàwé, mo fẹ́ kó ràn mí lọ́wọ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Pé dókítà wá. Mọ́mì, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, kí ló dé? Mọ́mì. Mọ́mì, ẹ pẹ̀lẹ́. Ah, mọ́mì.
Bọ́lá, kí ló ṣẹlẹ̀? Bọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Màmí kọ́? Màmí? Yẹ́ẹ̀! Yẹ́ẹ̀!
Ó wá ní kò wá bá òun o, nǹkan tóun sọ fún kọ́ nìyẹn, ìpè kìíní kankan. Mo ní nǹkan tó sọ fún ló sọ.
Ẹ wò, èmi ti ń jáde lọ ń tèmi nìyẹn o.
Irọ́ ló ń pa, ó fẹ́ yí ọ̀rọ̀ mọ́ rẹ̀ lọ.
Ṣé wọ́n ti rí owó tí mo ṣe sí owó school ẹ̀, transfer tí mo ṣe sákàǹtì ẹ̀?
Yes ma. Ah, mi tí ì rí o, màá lọ check ẹ mà. Ah, ẹ
Ẹ ṣé
Ó
ṣé màá mi.
màámi.
jàre ọkọ mi.
Màmá o.
Ọkọ mi, gbogbo yín lẹ máa ṣoríire. Ẹ máa yanjú ìwé yín lójú ẹ̀mí mi ní lágbára Ọlọ́run.
Àmín màmí, àmín màmí, àmín màmí, àmín, àmín.
Mi ní wá yín tì, ẹ ṣoríire.
Ẹ wo, ẹ̀yin náà á pẹ́ fún wa, ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín ọkọ mi.
Àwa náà dẹ̀ ṣèlérí fún yín pé tí gbogbo ẹ̀ bá da tán, á tọ́jú yín.
Àmín, àmín. Àmín, àmín, àmín.
Ẹ ní ronú kẹ́ tó rí gbogbo ohun tẹ́ bá fẹ́ lórí wa.
Àmì o, a
Àmín, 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 àmín,
Agbára Ọlọ́run.
máa dirú, a
àmín. Ẹ
Ẹ ṣé màmí.
máa dìgbà fún yín.
ṣé.
Ẹ ṣé màmí.
Àmín, àmín Jésù.
Lágbára Ọlọ́run kò sí tó máa ṣankú mọ́ yín lójú.
Àmín
Àmín màmí.
Ẹ ò ní fojú sunkún ọmọ.
Jésù. Àmín
Àmín.
Ọwọ́ yín á wá túbọ̀ máa ròkè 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 lágbára Ọlọ́run.
Jésù. Àmín o, ẹ̀yin ọkọ mi.
Ẹ ṣé mọ́ mi.
Ẹ ṣé màmí.
Ó dà o.
I appreciate.
Ó dà. Mi ní pẹ́ dé o.
Ó dà mọ́. Kò sí wàhálà.
Ẹ má
Oúnjẹ.
Ẹ má worry.
Ó dà.
Àti yanjú ẹ̀ rẹ̀.
Ó dà.
ó pín o. Ah.
Yes. Àyà mi ti kọ́kọ́ ń já pé àbí mo máa drop out ní.
Kò sọ́lọ́run o, kò sí o. Àwọn òbí wa kò pa irọ́ tàn wá jẹ ni. Ìbọn lọ́ba tó máa ń gbani nígbà ṣòro ni wọ́n lọ.
Ìbọn lọ́ba tí ò kì í fi èèyàn tiẹ̀ sílẹ̀ ni. Wọ́n ní ẹni tó bá bọ́ lọ́hùn dòwò pọ̀, tó sì bó ṣe jẹ́ kó sì, kò ní jogún òfò. Ah! Mo sìn ín. Ẹ mo ṣe wá jogún òfò. Ah! Ẹ̀yin òbí wa ń pa irọ́. Irọ́ téèyàn ò lè bọ́nú ẹ̀. Mo sìn bó ṣe jẹ́ kí n sìn o. Mo gbọ́kànlé ẹni tí mo nífẹ̀ẹ́. Òun ló já mi sí ipò olóyè tó kọjú mi sọ̀rọ̀ alẹ́. Ẹni tó ṣọlọ́kọ̀ mi wáyé. Ìyá tó jìyà, tó jìṣẹ́ lórí mi kí n lè tọ́jú àwọn àbúrò mi. Ìbọn lẹ́ni tó bá jìyà, ó jẹ́ kó jọrọ̀ ni. Ṣóun náà ló fòṣọlẹ̀ tó kú yìí. Èyí ọ̀rọ̀ kò rí jẹ. Ẹ̀dẹ̀ lọ́lọ́run wà. Kò tán. Ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀ dí, tí mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, òun ló sọ mí dèrò ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n gbére rèé o. Ẹ̀wọ̀n gbére rèé. Kí wá ni? Kí wá ló kù? Ẹ̀wà lọ́lọ́run wà. Apá abo ló wà o. Apá abo ló dúró sí. Apá abo gan ló ti ń ṣèjọba ẹ̀. Tó fi jẹ́ pé ẹni tó sìn, tó mọ̀, náà ló tún kó sínú ìgbèkùn tí ò rọ́nà lọ yìí. Rádaràda. Rádaràda. Ah! Màmí.
Sorry, baby. Sorry. Ẹ ṣé. Ẹ ṣeun gan.
Honorable, mo sọ fún pé kẹ́ fọkàn balẹ̀. Ṣé accident tó ní ẹ̀, though it affect brain ẹ̀, but he will be fine. It's just a matter of time.
He's my only son. Èmi dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. He's going to be fine, I know. Ẹ ṣé.
Yeah.
And ẹ rántí pé mo sọ fún yín pé mo máa need nurse. You know I'm a very busy person.
Yeah.
Mo need èèyàn tó máa bá mi tọ́jú ọmọ mi. Somebody that will be with him 24/7. I talked to you about a nurse.
Honorable, ẹ fọkàn yín balẹ̀. I get the best person for the job for you. Ẹ ṣáà, èèyàn tí mo trust, tẹ́ pé mo mọ̀ pé tẹ́ ṣe ń tọ́jú ọmọ yìí ló ṣe máa bá yín tọ́jú ẹ̀. So, she's a very good nurse.
Yes, ma'am.
Hello, my dear. And what's your name?
Jumoke, ma.
Oh, good. Jumoke. I hope you can take care of my son the way I will take care of him.
Yes, ma. The doctor has already told me everything about him, so don't worry. I'm going to try my best and I'll make you proud.
Beautiful.
Yes.
Thank you very much. And I also promise to reward you.
You're welcome. Thank you.
Adewumi, that's my personal assistant.
Nice to meet you.
Her name is Adewumi. Adewumi, ṣó ti arrange yàrá Gabriel?
Bẹ́ẹ̀ni, mo sọ fún wọn láàárọ̀ pé kán arrange everywhere. So, sister sọ fún mi pé wọ́n máa mú wọn wá sílé lẹ́nu.
Okay, good.
So,
She's going to be staying with us. Òun ló máa tọ́jú Gabriel. So you will take her to the room. You can start immediately.
Yes, ma'am.
Adewumi, you will take her to the guest room. Kóun náà lè relax and then we can all talk tomorrow morning. Is that fine?
Yeah.
Good.
Thank you. Don't worry. Don't stress. Ah, máa ṣe iṣẹ́ mi nìyẹn ma. Ẹ má worry. Aww. Don't worry, I'll take care of him, ma. Yes, ma. Ah, calm down. Mommy, you're crying. Please don't cry, please.
It's okay, it's okay.
It's okay. Yes, ma. Ah, I'm going to take care of you. Oh, no, not fine.
Be careful. Sure, please.
Yeah.
Honorable, ẹ ṣáà fọkàn yín balẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀. Be careful.
Oh, doctor, please, can you help?
Okay. Let me help.
You just pay down there. Go straight down.
Mr. Coker.
Yes.
Ẹ lọ jókòó, ẹ má worry, ìyàwó yín máa wà alright.
Thank you. Thank you. Doctor.
Ah, Mr. Tade.
What is wrong again?
But I think I've explained to you several times. Wípé tíyàwó yín bá ti lóyún, it shouldn't be involved in any tedious work.
Kò ṣe wàhálà. Honestly, I monitored her myself.
Are you sure?
Ah, double sure. As in fact, àwọn mates ló ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe pátápátá. Èèyàn 10 ló ń bá ṣiṣẹ́.
Èèyàn 10?
Yes. Yes, I don't know what is wrong.
This is so serious. Well, anyway, I'm very sorry she lost this pregnancy.
Not as much.
I'm so sorry.
Not much.
And I know God is going to provide another one.
Oh.
I know. Just take her, please.
It's okay. I is my wife.
She's fine. She's perfectly fine.
Can I just hear her?
Sure, you can. Let's go.
Oh, goodness. Mi ò ní parọ́ fún yín, ó ti sú mi. I'm tired. Ẹ̀yin náà wò láti ọdún yìí. Àṣeṣeṣeṣe àrọ́mọ. A ti marry fún 5 years nísìn. Ìgbà tó lọ́n tẹ̀ máa wá ṣe after 3 years. A bẹ̀rẹ̀ sí ní lóyún. Thirty fíìpù ọmọ ti dé. All of a sudden, miscarriage ló tún bẹ̀rẹ̀ sí ní wọlé. Daddy, honestly speaking, ẹlẹ́ẹ̀karùn-ún tó máa ní miscarriage lélẹ́yìí. Ẹlẹ́ẹ̀karùn-ún rèé.
Tádé, ó sùúrù ló máa ní. Sùúrù ní sórí tí Ọlọ́run ló ń ṣọmọ. Tí wọ́n bá ń wá nǹkan látọ̀dọ̀ Ọlọ́run, ó máa ṣe sùúrù ni. Ẹ kúkú lóyún, kì í ṣe pé ẹ̀rọ oyún. Bẹ̀ẹ̀ kó lè dánmọ́ yẹn, ọwọ́ Ọlọ́run ló wà.
Daddy, ẹlẹ́ẹ̀kẹta, I mean, ẹlẹ́ẹ̀karùn-ún tá a máa ní miscarriage yìí.
Tí ń worry jù.
Kí nǹkan tó ṣe wá kò sí àti check ara wa, wọ́n láwa méjì wà okay. I'm getting so worried about it, Daddy.
Yeah. Well, ṣé orí tí wọ́n bá ti léèyàn wà òkè bẹ́ẹ̀, sùúrù náà ni. Because èmi gan ò dákẹ́ o. Mò ń gbàdúrà fún yín o. Wọ́n lè sọ fún mi pé kò sí wàhálà. Àwọn doctors náà ló gan ń fún mi ní report back pé kò sí wàhálà ṣe. So, ìyá kò ṣáà ní sùúrù ni. Tó ti ìwọ ló máa ní sùúrù, ṣé wọn kí wọ́n lọkùnrin torí ìyàwó ẹ̀. Destiny yín, ẹ mọ̀ pé ìwọ àti ìyàwó ẹ̀ wọ́n ṣe yín wá látọ̀run ni. Wọ́n ṣe yín pọ̀ látọ̀run ni. Má ro nǹkan míì mọ́. Ṣó ti yẹ, má ro nǹkan míì mọ́. Ó máa ń rí bẹ́ẹ̀. Ó máa ń rí bẹ́ẹ̀. Ayé ò kì í kàn ń lọ sàn án bẹ́ẹ̀ yẹn. Yóò mọ̀, ìgbà òkùnkùn wà, òjò á rọ̀, oòrùn á ta. Báyé ṣe rí nìyẹn. Ṣó ti yẹ, má ro.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Má ro. O láìka àwọn èsì.
Mo like ẹ. Láì pé lè fẹ́ bímọ.
Ẹ ti ẹ bẹ́ẹ̀.
That's good. Nice one.
Ìyẹn gan ni máa ń gùn lóòrèkóòrè.
Ah, oh, look very healthy.
Pẹ̀lẹ́, má worry.
I'm not looking happy. Is everything okay?
I heard you're contesting for the office of the secretary.
Yes. Nítorí ẹ̀ lójú ẹ̀ ṣe wá rí báyìí. Mo ṣe fajúro.
Yes.
See, this is my new world. Ayé tuntun tèmi lélẹ́yìí. Ibi tí mo dẹ̀ máa wà lélẹ́yìí for as long as I can think of right now. So the earlier I realize that, the better for me. Á dáa kémi náà tètè bẹ̀rẹ̀ sí í gbé nǹkan ṣe nínú prison tí mo wà yìí. Kémi náà bẹ̀rẹ̀ sí í try láti support àwọn other prisoners and make this place even a better place for every one of us to be. Surely, tí mo bá win, mo ready láti sa gbogbo ipá mi to make sure that a lot of positive change ó ṣẹlẹ̀ nínú prison. Mo ti ṣetán láti kọ lẹ́tà sáwọn ìjọba gan pé kán ṣe àwọn nǹkan mèremère sínú prison nítorí rehabilitation center ló jẹ́ kó jẹ́, kó ń ṣe refugee camp. A whole lot that I want to do.
Well, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ṣèyí òwú.
We thank God. So,
Ìròyìn ayọ̀ la mú wá fún ẹ lọ́tẹ̀ yìí. Yes, ìròyìn ayọ̀.
what is it?
I've been called to bar.
Yes.
I'm now a lawyer.
Yes. Wow. Wow. This is so good. Congratulations. I'm so happy for you. Now you're talking. Now you should smile.
So, at least.
Ẹ ṣé o.
So, at least I can recall your case.
Mm-mm. No. Bola, don't do that. Don't. See, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. I am fine. I can continue to be here.
No.
Do not start your law career with my own case. It's dangerous. Go for other cases, win them. I will be happy.
No. But it's better to try than not trying at all. Ṣe jẹ́ kí n gbìyànjú.
And it is also better to let the sleeping dog lie. Bíbélì gan sọ pé ohun tó ti kọjá ó ti lọ.
Mi ò tí lọ.
Guys, enough, enough, enough of this discussion. Let's change topic. Tó bá ti wá di secretary, kí làwọn plans tó ní? Àti pé ọdún mélòó ni wàá lò?
A lot of things in my agenda to change. Ọdún 4 ni mo máa lò. Lẹ́yìn ọdún 4 yẹn, mo fẹ́ contest for president.
Ah ah. Eh?
By then, màá ti achieve a lot láti fún mi láǹfààní àti go for the president.
Ọ̀rẹ́ mi ò ní vision ńlá. Vision pọ̀ jù.
Kí ni ká ti gbọ́? That the only son of Honorable Williams is paralyzed. Etí wo ló máa bá yàn pọ̀? I mean, I've taken him all over the world. Hospitals in America, in Canada. Think of it, India. Ṣé towó ni? There's money. Mo ti ná owó. But everything is still the same. They keep saying the same thing, that he's okay, brain ẹ̀ wà okay. But yet my son is still paralyzed. I mean, millions. I have spent millions, Millions on this son of mine. Apparently, ọ̀rẹ́ mi kan tó wà ní House of Assembly ló sọ fún mi pé kí n pè yín wípé kò sí nǹkan kan tóun ti bá dọ́dọ̀ yín rí tóun ò rí solution, and that's why I called you.
Hallelujah.
Hence my call to you, sir.
Hallelujah.
Nǹkan tó wá wà ń bẹ̀ sí ni pé bẹ́ẹ̀ ṣe máa gbà mí, because he is my only child, I mean my only son. Bẹ́ẹ̀ ṣe máa gbà mí, òun nìkan tó wà nílẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́ sà, ẹ gbà mí.
Kí Olúwa Ọlọ́run Olódùmarè kó gbọ́ àdúrà wa.
Amen.
Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
I know.
Àfi èyí tí ò bá fẹ́ ṣe. Lọ́pọ̀lọpọ̀ ọgbà ó máa ń ní ìdí pàtàkì tí Ọlọ́run fi ń ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀, nítorí ìdí kan àbí kejì. Ẹ wò, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run Olódùmarè, ní orúkọ Jésù, a dúpẹ́, a fi ìyìn fún ọ bàbá. A pè ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, wá gún wá sáàrin wa, lànà fún wa Olúwa, fi ọ̀nà hàn wá Olúwa.
Amen.
Aláàánú ni ọ́, ṣàánú fún wa. Jẹ́ ká gbóhùn rẹ, jẹ́ ká rí oore ọ̀fẹ́ àti àánú lọ́dọ̀ rẹ.
Àmín.
Jẹ́ ká lè máa dúpẹ́ Ọlọ́run. Fi wá mọ̀nà ẹlẹ́dàá ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Amen.
Honorable.
So.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ìránṣẹ́ Ọlọ́run kan ti jẹ́ iṣẹ́ kan fún yín tó sọ àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún yín nígbà kan, tẹ́ ẹ kọ etí ikún sí, tẹ́ ẹ ṣe nǹkan náà. Ṣe é rántí?
Well, maybe. Alpha kan some time ago, I mean some few years back. Ó ní pé kí ọmọ mi kó gbàwẹ̀. But how can somebody who had an accident tó ń go through medication and tó ń recuperate, báwo ló ṣe máa máa gbàwẹ̀ tó máa máa gbàdúrà? I mean, it doesn't go well. Ara ọmọ mi ò ní tètè yá now. So I didn't answer him because, I mean, my son had an accident and it was just getting better. So èmi ò dá lóhùn. Ọmọ tó ń lògùn lọ́wọ́, wọ́n dẹ̀ ní kó máa gbàwẹ̀. Báwo lẹni tó ń lògùn ṣe máa máa gbàwẹ̀?
Ìyá wa.
Yes, sir.
Ṣe rí i pé ohun tí àwọn èèyàn máa fi ń ṣera wa ló pọ̀? Kò bá jẹ́ wípé ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ fún yín pé kẹ́ lọ mú 1 million wá, pé òun máa ṣe ọṣẹ àbí omi kan fún yín, ìyá Honorable, ẹ máa sáré kówó yẹn fún ni. Ṣùgbọ́n nítorí pé ó sọ òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún yín pé kẹ́ ẹ ṣe nǹkan báyìí, ẹ̀kọ́ tí kún sí ẹni kò mọ̀ ṣe. Ah, madam.
That's not the point, sir. Ẹ ṣé nǹkan tí mò ń sọ òye yín ni? I mean, ọmọ yìí ara ẹ ṣẹ̀ṣẹ̀ ń yá ń gbà yẹn ni now. In fact, ara ẹ ò tiẹ̀ tí ì yá, àìtí mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ọmọ ń lògùn lọ́wọ́, ọmọ wà lórí sick bed. Wọ́n dẹ̀ ní kó máa gbàwẹ̀, kó máa gbàdúrà. I mean, it wasn't proper.
Honorable.
Sir?
Ṣé ẹ fẹ́ kọ́mọ yín gbádùn?
Oh, yes.
Ṣé ẹ fẹ́ gbọ́ òtítọ́?
Yes, sir.
Ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ yín máa gba àwẹ̀ ọjọ́ 7 pẹ̀lú àdúrà.
Down?
Bẹ́ẹ̀ ni, ó máa gba àwẹ̀, àwẹ̀ funfun ló máa wá jẹ́.
Oh.
Ọjọ́ 7 pẹ̀lú àdúrà.
Ṣé wọn kì í báyọ̀ ṣe àwọn nǹkan báyìí ni?
Ẹ ló mà, ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ o. Fúnra ara ẹ̀ nínú àdúrà ẹ̀, ó máa máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ọ̀nà tóun ti ṣe Ọlọ́run ló máa máa fi gbàdúrà, ló máa máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ sọ nínú ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tó bá mọ ara rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀, tó dẹ̀ sá wá síwájú ìtẹ́ òun, tó gbààwẹ̀, tó gbàdúrà, tó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ní òun Ọlọ́run aláàánú ni òun, òun ó sì dáríjì. Bẹ́ẹ̀ ni òun Ọlọ́run wí.
Okay, Gabriel.
Bẹ́ẹ̀ ni.
Can you fast? Now? Yes. Oh, good.
You see?
Good.
Ohun tó yẹ kẹ́ ẹ ti ṣe níbẹ̀rẹ̀, ẹ má jẹ́, ẹ má fi falẹ̀ rárá rárá rárá, kó bẹ̀rẹ̀ ní kíákíá ni. Ó máa bẹ̀rẹ̀ ní kíákíá.
Àwa náà á máa fi àdúrà ràn lọ́wọ́. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi, kílẹ̀ ò lè ṣe. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi, kílẹ̀ ò lè ṣe. Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, kílẹ̀ ò lè ṣe. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi, kílẹ̀ ò lè ṣe, tálẹ̀ òjùlọ. Tálẹ̀ òjùlọ Ọlọ́run mi, tálẹ̀ òjùlọ ayérayé o. Tálẹ̀ òjùlọ Ọlọ́run mi, tálẹ̀ òjùlọ. Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, tálẹ̀ òjùlọ. Tálẹ̀ òjùlọ Ọlọ́run mi, tálẹ̀ òjùlọ. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run Olódùmarè, ayérayé ọba ìyanu, òyígíyigì ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, adúpẹ́ ayọ̀ àfìyìn fún ọ nítorí tó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé lórí wa. Ní orúkọ Jésù Kristu, bàbá gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run ìyè, Ọlọ́run àánú o, a mú ìránṣẹ́ rẹ síwájú rẹ, aláàbòde ọ̀run, bàbá wa ọ̀run, Ọlọ́run aláàánú, Ọlọ́run olùwòsàn òdodo, ó wà níwájú rẹ báyìí, Olúwa wá wò sàn.
Àmín.
À ń bẹ̀ ọ́ wákàtí ọ̀wọ̀ yìí, wá wò sàn.
Àmín.
Alágbára wá wò sàn.
Àmín.
Ìwọ ni olùwòsàn òtítọ́ àti òdodo tí ó ń wo iṣan ara sàn, tó ń wo ẹ̀jẹ̀ ara sàn, tó ń wo omi ara sàn. Akéèpé ọ̀nà wákàtí ọ̀wọ̀ yìí, wá wo ìránṣẹ́ yìí sàn.
Àmín.
Alágbára gíga jùlọ, wá wò sàn. Ọlọ́run alààyè, wá wò sàn.
Àmín.
Aláàánú jùlọ, wò sàn.
Àmín.
Ìdílé ìmájẹ̀kọ́ dìbàjẹ́, ìdílé ìmájẹ̀kọ́ dìbàjẹ́, ìdílé ìmájẹ̀kọ́ dìbàjẹ́.
Àmín. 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 Àmín.
Aláàánú ni Ọlọ́run, wá ṣàánú fún wọn. Olúwa ṣàánú fún wọn.
Àmín. Àmín.
Aláàbòde ọ̀run, dáàbò rẹ̀ bò wọ́n.
Gbogbo kò sí kò sómi kò sí gbogbo ẹ̀ ló yẹ kẹ́ máa bá wa fà ìdí ẹ̀. Kí bá ṣe máa bá lọ́nú ọgbà yìí rè, kò síná, kò sómi, kò sóúnjẹ, ẹ̀wà là ń jẹ ṣá ṣá ṣá. Kí ló dé? Ẹ̀yin dẹ̀ ní sẹ́kẹ́ ẹ̀ẹ́dẹ̀ tó àyẹ̀ ẹ̀ ṣàtúnṣe ẹ̀ ṣe nǹkan kan sí. A gbọ́dọ̀ máa bá lọ báyìí náà.
Ẹ mọ̀ pé mi náà kì í fi irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn falẹ̀. A ti ṣe meeting pẹ̀lú àwọn management, wọ́n dẹ̀ ti agree láti ṣàtúnṣe sí i.
Sẹ́kẹ́ o. Sẹ́kẹ́.
Nǹkan tí mo tún wá rò ni pé
Àwa gan máa ní láti jókòó, a máa ṣe timetable bí oúnjẹ ta fẹ́ máa jẹ every day of the week.
I go talk to you later.
So kò ní di pé oúnjẹ kan ló máa máa gbé wá fún wa ní gbogbo ìgbà.
Eh.
Àgbà.
Hey, shut up your mouth. How are you? Bright. Ó máa dẹ kó oríire kẹ. Mo bọ̀ wí. Wo ọ́fíìsì ọ̀gá mo ti ń bọ̀ nísìnyí. Wo ẹni tó wá testify against any court of law pé wọ́n parọ́ mọ́ ẹ pé o fi ọmọ ṣe oògùn owó àbí nǹkan kan. In fact, wọ́n ti padà wá láti wá confess pé you did nothing, pé o ò ṣe nǹkan kan. In fact, wọ́n sọ pé wọ́n Mr. Gabriel Williams pé àwọn àtàwọn gang ẹ̀ wọ́n cook up kí ni wọ́n fún wọn lówó. Ẹ́ ó kó oríire gan ni o.
Ìgbà tá à ń bọ̀ tí mo ṣáà ń wo bí mo wò pé ah, ṣé ó tuntun dì pẹ̀lú àwọn tó ń ṣe adìyẹ poultry ni? See as this place look now, see as the guy be now. Ṣó lè jẹun ṣá?
Sùúrù, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ ti dọmọ pọ̀ ń ward kẹ́ má mọ ibi tẹ́ ń lọ. Bóyá èmi kọ́ lẹni tí ẹ̀ ń wá, torí ẹ kọ̀ déédéé dé, mi ò mọ̀ yín rí, ẹ mọ̀ mí rí, ẹ kò bẹ̀rẹ̀ sí í da ọ̀rọ̀ lẹ̀ bíi pé ah really, ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ o.
Ah, wait, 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 wait. Wait, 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 calm down, calm down. Ṣé I don't think you know the person standing in front of you. Do you?
I don't.
Do you?
I don't. I don't.
Obviously you don't. This is Gabriel Olushola Williams, the son of the former governor of the state, Honorable Williams. So o ti mọ ẹni tó ń bá sọ̀rọ̀ sí?
Ẹ
Ṣé ẹ̀rù ọba ẹ ni?
pé kí ni?
And even my mom see is the present member of House of Rep.
Ṣé o tún gbọ́ yẹn ni eléyìí máa ó máa gbọ̀n lórí dúró.
Irú làwọn àlàyé wèrè tẹ́ ń ṣe yìí, ṣé yẹn lẹ ṣe ń mú ọ̀rọ̀ tẹ́ ń dà lẹ́ ń sọ̀rọ̀ sí mi? Ṣé mo mọ̀ yín rí níbì kan tẹ́lẹ̀ ni àbó ní nǹkan tá a dà pọ̀?
Okay, now wait. Tí o bá yé ẹ, tí o bá yé ẹ, me I get one property. I get one personal property wey dey very close to me. Tí wọ́n fẹ́ máa bá mi dù. Tó fẹ́ máa bá mi dù.
You see, mi ò ṣe mistake. Èmi mọ̀ pé definitely ẹ ṣìnà ni. Kò lè jẹ́ bílẹ̀ ń bọ̀. Ẹ ṣìnà, ẹ mọ ibi tẹ́ ń lọ. Best thing ní ẹ kàn máa béèrè pé ah, ẹ jọ àdírẹ́sì ibi báyìí là ń lọ. Má dẹ̀ júwe ibẹ̀ fún yín. Nítorí ẹ̀yin náà ń bá yín du property. Mo ti rà lẹ one plot of land rí.
Tí mo fi máa bá yín du property, so kí lẹ̀ ń sọ?
Brokers ni bọ̀bọ̀ yìí. You to tell am.
Okay. Now, kò yé ni, kò yé ni, màá jẹ́ kó yé ẹ. See, my baby girl, my baby boo boo, wọ́n bá mi du ìyàwó Bídèmí. Yes, that's my wife, that's my girlfriend, for Christ's sake. What are you doing with her? Ẹgbẹ́ yẹ yẹ wọ́tọ̀ o. So you look for your category, and like I said, the former governor of this state, that's my pop. So I don't want to see you around that girl again. I don't want to see you around Bídèmí again. Wọ́n tó bá wá go close sí ọmọ yẹn. Ọmọ ẹni tí tó bá ṣẹlẹ̀ sí ẹ, ìwọ ló fà á o. Yeah, let's go.
Kọ́nà ṣe.
Mr. Bright, ẹ kú oríire, congratulations. Àkóbá àdábá, Ọlọ́run ní jẹ́ àrí mọ́. Yorùbá náà sọ, wọ́n ní orí ẹni mògùn ta ẹ̀ṣẹ̀ ló pọ̀, ká máa ṣe sùúrù, ẹ̀yin náà dẹ̀ máa gbàdúrà dáadáa. Once again, congratulations. Ẹ wá ṣe jẹ́jẹ́ o, ẹ má torí pé ẹ ti ní àbúrò lọ́yà, ẹ tún máa lọ ṣe gàdígà kan gbòòrò. Ẹ kò tí ì kún o, gbọ̀ngàn ẹ̀ ní rí bẹ́ẹ̀, tí yóò ní rí bẹ́ẹ̀. Congratulations. Mr. Wale, ẹ kú oríire, ẹ kú oríire. Ọ̀ṣunṣolú, nǹkan á lọ déédéé.
Thank you.
Ẹ lè máa yọjú wa náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Dá o.
I wish you best of luck, ẹ̀gbọ́n mi. Bá ti dé interview yẹn, ẹ̀yin ló máa mú for sure.
Àmín. Àríkẹ́, fi Bright sílẹ̀ kó tètè máa lọ ibi tó ń lọ. Kọjọ́ tó lọ. Mo ṣàdúrà fún mi. Yes. Come in. Yeah, I think we have some. Are you expecting
Gabriel Williams. What are you doing here?
Mr. Bright, Ọlọ́run Olódùmarè á máa wà pẹ̀lú yín.
Amen.
Orúkọ tèmi ni Pásítọ̀ Akínyẹmí.
Pastor. Yeah. With all due respect, sir. Mo fi Ọlọ́run tó dá yín, mo fi bẹ̀ yín. Olúwa Ọlọ́run á túbọ̀ máa ṣagbára yín dọ̀tun.
Àmín.
Àmọ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tẹ́ ń sìn yẹn, mi ò fẹ́ rí ọkùnrin. Ṣé rí bọ́n ṣe ti wọlé yẹn? Náà nìkan ti jáde. Àríkẹ́.
Yes.
Wálé. This man ruined my life.
Àwọn àgbàlagbà sọ ọ̀rọ̀, ẹni tá a kọ́ níkà tó gbé kà, ó ní tinú ẹ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ni.
Ó ti torí obìnrin. Ó rán mi lọ sẹ́wọ̀n ọdún 5 pẹ̀lú àìmọye oṣù. At the end of it all, àti ìwọ àti èmi fúnra mi, kò sẹ́ni tó róbìnrin náà fẹ́. None of us. So, what's your gain?
Mr. Bright, sábàbí lásán ni ọ̀rọ̀ Mr. Gabriel jẹ́ fún yín. Tó bá jẹ́ wípé obìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí lè bá fẹ́ ńgbà náà ni, èyí tí ìbá ṣẹlẹ̀ sí yín kò bá burú ju eléyìí tó ṣẹlẹ̀ yìí.
Ṣé kò ṣe kórìí òkú ṣá? Ṣé kò ṣe kórìí òkú ṣá? O rò pé mo fẹ́ ṣeré ni? Àbúrò òkú ni mo ṣe máa lù ẹ́ kó máa jọ̀wọ́ ká. Ṣé o fẹ́ bá mi jà ní? Kí ló ṣe bẹ́ẹ̀ bínú? O gbé ọwọ́ bọ̀ lù. Ṣé nǹkan ṣe ẹ́ ni? Mo ń bẹ́ẹ̀ ṣeré ni. Ìyà jẹ́ ẹ.
Wíìgì orí ibú tó lò orí ló pé ẹ̀ẹ́n ìyẹn ìwọ náà. Irú mi máa bá tiẹ̀ jẹ́.
Èmi náà ò ní gbà fún, èmi náà ò ní gbà.
Ok, mo tiẹ̀ láìkí ẹ. Mo láìkí kéèyàn wà kò ní agídí.
Ó fẹ́ pa mí.
Kò sí pípa nìkan, máa rọ́ ẹ́. Ẹ̀ẹ́n ìyẹn ìwọ títa nílẹ̀, títa nílẹ̀.
Fímílẹ̀, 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 fímílẹ̀,
Ìbò mọ wrestling jà. Ó yá, yọrẹ náà, yọrẹ, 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 kí ló sọ?
fímílẹ̀. Hey, ó dẹ̀ ń sọ fímílẹ̀, fímílẹ̀.
Yé, ó yọwọ́.
Oníranù, fímílẹ̀.
Ọmọ òṣì. Gáràjì lọ bí ẹ sí, ó kọjọ́ mo lówó ni.
Bright, ṣé mo pé òtútù bẹ̀rẹ̀? Orí ò pé o, because I don't know a responsible man máa fìyàwó ẹ̀ lẹ̀ sínú ilé, àwa máa jókòó síbí máa mutí. Ha! Kò dẹ̀ kí n ṣẹ̀bi ẹ̀, orí pé òun frustrate mi, òun frustrate mi torí tí bá bẹ̀rẹ̀, wọ́n máa ní mo ti bẹ̀rẹ̀ o.
Torí pé bí mo ṣe rí ẹ tó ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà ni mo ṣe rọra bọ́stà fún ẹ. Torí mi ò mọ̀ bóyá tilé bàbá ẹ ló ti fẹ́ gún ẹ yẹn àbí tilé ìyá ẹ. Mi ì dẹ̀ fẹ́ ṣòro ẹ ni mo ṣe rọra wá dá jókòó. Mi ò mọ bọ́mọbìnrin ṣe máa wà tó máa rí bó ṣe rí, tó jẹ́ pé àwọn ìwà tí ó mú làákàyè wà wá, á kàn wọ́n ẹ kó máa fa wàhálà. Please, tó bá jẹ́ wàhálà ló gbé wá, mi ò sí nílé o, o ò bá mi nílé. It is either you go back to that room and sit yourself there, or you sit your ass here, kó dẹ̀ rọra máa wo TV. Simple.
Bright, Bright, ah, ó dẹ̀ mọ̀yàn tó ní Bright. Sórí, orí pé ó ti tún bẹ̀rẹ̀, ó ti tún bẹ̀rẹ̀ o. Ìwọ ló ń fa gbogbo ilé yìí sí o. Jẹ́jẹ́ mi ni mo jókòó, tó yẹ kó jókòó tì mí inú ilé. Wo rubbish tó wá ń ṣe mí, ó wá mutí, ṣé ò lè mutí inú ilé ni?
Dúró, ṣé nání ni mí ni? Ok, kí n jókòó tí ẹnu lé, kí n má bẹ́ fọwọ́ ra kùn. Àbí kí ni gangan? Kí ló dé tó da tó yìí? Ah! Symptoms wèrè rèé o.
Ẹ́ ta ló máa ṣọ́ ẹ̀ ní symptoms wèrè. Jókòó síbẹ̀ o.
Yé! Ah! Yé! Tí ìgbóná.
Èmi ṣe ó kí ló kàn mí ó tẹ̀ tí èmi ṣe symptoms wèrè, máa ṣọ́ ẹ pé wèrè ni mí lẹ́nu wèrè wá.
Tí ìgbóná. Mi ò fẹ́ fa wàhálà pẹ̀lú ẹ̀, mi ò fẹ́ fa wàhálà pẹ̀lú ẹ̀.
Wàá rí fa ọwọ́ ẹ̀gbọ́n.
Yé! Yé! Yé!
Máa ṣọ́ ẹ pé wèrè ni mí lẹ́nu.
Ṣé wàá rí i pé sábàbí lásán ni ọ̀rọ̀ Gabriel jẹ́? Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi yín pamọ́ síwájú ọjọ́ ibi ni. Èyí tẹ̀ bá fi lọ lo 40 to 50 years nínú ẹ̀wọ̀n, tẹ̀tù máa wà disabled. Ọlọ́run lo ọgbọ́n yẹn léyìí tó ju ìmọ̀ èèyàn lọ. Ó mú yín rìnrìn àjò for just 5 years. Ṣe rí i pé ọpẹ́ ńlá ló yẹ fún Ọlọ́run lókè ọ̀run.
Bídèmí. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Kò sí nǹkan tá a ṣe, kò sí ìgbésẹ̀ tá a gbé. Ọpẹ́lọpẹ́ àáfàá kan tó jẹ́ ká mọ̀ pé a ti ṣẹ̀yàn kan. Ẹni tá a dẹ̀ ṣe yìí, àfi ká wá lọ ká lọ bẹ̀ẹ́. Ìgbà táwa jọ rò lọ, tájọ rò bọ̀, àwa rí i pé ìwọ gangan lẹni tá a ṣẹ̀. Please.
Hey. Òótọ́ ni pé ọ̀rọ̀ náà dùn mí gan nígbà tó ṣẹlẹ̀. Mo banújẹ́, mo bara jẹ́. Àmọ́ nígbà tí mo ń rò lọ́pọ̀, Mo tún rí i pé kò ṣẹ̀ mí. Ohun tọ́lọ́run fẹ́ ṣe ló ṣe.
Thank you for your understanding.
Àmọ́ ẹ jẹ́ kí n bi yín. Ṣé nítorí pé kò fẹ́ mi? Ṣé torí ẹ̀ ni oyún ṣe ń bọ́ lára ẹ̀? Àbí torí ẹ̀ ni kò ṣe rọ́mọ bí? I really want to know.
Ìgbà tó wà ní remand, mo discover wípé mo ti lóyún.
What? Eh?
Ó lóun ti lóyún.
Mo ń jèrè ni. Hey, my friend.
Who's responsible? Ta ló lóyún?
Ṣé wàá dẹ̀ sọ̀rọ̀?
Brian.
Ó lóyún. Okay. Ọmọ tó fi bí dà?
Mi ò bímọ. Ìgbà tí oyún mi pé oṣù 3 ni mo ṣẹ́. Èmi àtọkọ mi dẹ̀ wá put one and two together. La fi wá rò pé bóyá torí ẹ̀ ni mo ṣe máa ń ní miscarriage every 3 months tí bá ti lóyún.
Nǹkan tá a rò nìyẹn. I mean, òun ṣẹ́yún ní oṣù 3. Oṣù mẹ́ta mẹ́ta ni ó máa ń ní miscarriage. Nǹkan tá a ṣe mo mọ̀ pé ìwọ láṣẹ nìyẹn. Please forgive.
Ó ṣẹ́ oyún mi. You killed my baby. Ó rán mi lọ sẹ́wọ̀n gbére. The only thing tó lè fi dùn àwọn òbí mi nínú is for you to keep the oyún. Kó dẹ̀ gbé ọmọ mi lọ fáwọn òbí mi and see that as a replacement.
I could not withstand the pain of having a murderer father my child.
Oh.
Kábíyèsí o Ọlọ́run, kábíyèsí o Olódùmarè, kábíyèsí o ayérayé. Ọlọ́run mà tóbi lọ́ba o. Kò máa sẹ́ni tá a lè fi ọ́ wé o. Ṣé rí wípé there is nothing coincidence in this life.
Pastor, kí lẹ mean?
Mr. Tade, some years back, ọmọ wo lẹ fún lóyún? Tẹ wá lo ọgbọ́n àrékérekè àlùmọ̀kọ́rọ́ yìí, tẹ fún lóògùn tó fi ṣẹ́ oyún yẹn.
Tade,
Yes, baby.
there's something I want to discuss with you.
What is it?
I'm scared.
Scared of me?
I'm pregnant.
Pregnant? How? I mean, for who?
Irú question àgọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi yìí? For who bíi ti báwo?
I'm sorry, baby. I mean, ó bá mi lójijì ni. I'm so sorry. I'm sorry about that. Kí ni nǹkan tó wá fẹ́ ṣe sí báyìí?
Ṣèkẹ́. You've always told me you love me. And láìmọye ìgbà ló máa ń sọ fún mi pé o fẹ́ kí n lóyún fún ẹ. So kí la máa ṣe báwo?
Oh, yes. Nǹkan tí mò ń try láti sọ ò get ẹ̀. Fún mi ò get ẹ̀. Nǹkan tí mò ń try láti sọ ni pé bóyá wọlé ní plans ti tẹ̀, tó kó má dàbí ìgbà tó yẹ pé mo dá plans ẹ rú.
Oh, mi ní any plans, and to worsen the situation, ní church daddy, wọ́n ríran pé ẹni obìnrin tó bá lóyún ní time yẹn kó má ṣe, torí tó bá ṣe ikú ni. Mi ì dẹ̀ fẹ́ kú.
Oh, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ká rọ̀rọ̀ kú ikú kẹ̀. I mean, ní kú.
Àmì o.
That means we need to start planning. Planning for wedding, introduction, and some other things. And you be my wife.
Better.
Ṣùgbọ́n mo lè bá ẹ jà tọ́mọ Yorùbá lọ jẹ́ bèjì.
A máa ọ̀rẹ́.
Màá bá ẹ jà.
Obìnrin ló máa jẹ́.
Láyé láyé nígbà. To a new beginning, to an eternal relationship, and to a celebration of love for life.
Yes.
I love you so much, baby.
I love you too.
Ó ti ṣe díẹ̀ sá. Ìgbà yẹn ti pẹ́. Gbogbo ìgbà yẹn mo ní dreams tó pọ̀. My visions in life and all that. Mo dẹ̀ rò pé tí mo bá ṣe nǹkan tí mo ṣe yẹn, mi ò ní rí gbogbo ẹ̀ achieve. My empires, my companies, oil and gas company, communication companies, gbogbo ẹ̀ mi ò ní rí achieve. I cannot stand the fact that I have to think of a child somewhere, I be the mother somewhere or a wife somewhere. Ìdí nìyẹn tí mo ṣe dàbí ọgbọ́n tí mo ṣe fi oògùn sínú drink ẹ̀ kó lè ní miscarriage.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè. Àṣé mo sì máa mọ ẹni tó fún mi lóyún. Mr. Tade, ṣé ìwọ mọ̀ wípé fún mi tí wọ́n fún lóyún nígbà náà tó ṣẹ́yún fún ọmọ mi ni?
Jesus.
Ọmọ kan ṣoṣo tí mo ní nígbà náà.
Ah!
Ó fún lóyún tán, ó tún wá fún lóògùn, ó fi ṣẹ́yún.
Pastor, I'm sorry. Sorry. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, Pastor, mi ò mọ̀.
Ṣé ìwọ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí fún mi lẹ́yìn náà?
Ah! Pastor, mo mọ̀. Mo mọ̀ pé fún mi kú.
Olúwa ti fún mi, fún mi, fún mi, fún mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Olúwa ti fún mi, Olúwa ti fún mi, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Oyún! Jésù Olúwa o! Ah, Olúwa fi fún mi. Ọmọdé dẹ̀ bà iṣẹ́ ìránṣẹ́ jẹ́. Wọ́n ọmọ pásítọ̀. Jésù o! Olúwa fi fún mi. Olúwa fi fún mi o! Fún mi. Ah, ah, Olúwa ṣàánú fún mi. Inú bí mi gan wípé fún mi ṣẹ́yún. Tí mo kìlọ̀ fún mi kó má ṣe ṣẹ́yún. Mo sunkún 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 sunkún. Ṣùgbọ́n ẹni tó kú ó ti lọ. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé ìwọ gangan gangan ló fún mi lóyún tó o tún fún lóògùn tó fi ṣẹ́yún.
Pásítọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dáríjì mí, ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ ni, ẹ jọ̀ọ́.
Ọlọ́run mọ̀ wípé mi ò sọ̀rọ̀ òdì sí ẹ o. Nítorí pé mi tiẹ̀ nígbàgbọ́ wípé èèyàn kan ló ṣẹ́yún fún mi ńgbà náà lọ́hùn. Mo believe wípé well, ó ti wá bẹ́ẹ̀, ó ti wá ni.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ pásítọ̀, ẹ jọ̀ọ́ kí ni mo lè ṣe? Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí.
Well, Mr. Tade, kò sí nǹkan tí àdúrà ṣe tì.
Ah,
O ní láti súnmọ́ Ọlọ́run dáadáa, kó kún fún ààwẹ̀ àti àdúrà. Tọ́lọ́run bá gba àdúrà rẹ, ohun gbogbo á bọ̀ sípò.
ah,
Ṣùgbọ́n tọ́lọ́run bá dà sí ẹ láyà tó kọ etí kún sí àdúrà ẹ, well.
ah, ẹ jọ̀ọ́ ẹ má sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí Ọlọ́run embrace àdúrà mi, pásítọ̀, ẹ dáríjì mí, ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀bẹ̀, ẹ má wò mí ràn, ẹ ṣàánú mi, please, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀bẹ̀, please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì.